صلى الله عليه وسلم فقالت: كنت عند رفاعة القرظي فطلقني فبت طلاقي. Hadithu yìí, ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ ṣẹ̀ríà ló kó sínú. Òun lẹ́fì rí pé kọ́dà ogun díẹ̀ yóò sì wá dá kọ́dà ká tó máa túnmà hadithi yìí, kásàlàyé àwọn nǹkan kan nípa irú ìdájọ́ tí hadithi yìí tó fẹ́ fi hàn wá. Òun ní ń pa ọ̀rọ̀ at-talaq, yìgì jíjá láàrin ọkọ àtìyàwó. Ǹjẹ́ bí àwa ti bó ti dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọ́wọ́ lónìí, ǹjẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run tó? Àmọ́ kí ló sọ obìnrin di ẹ̀tọ́ fọ́kùnrin, a sì wá di ńjò ló ti dèèwọ̀ fọ́kùnrin yìí náà. Ó bínú lọ lé wọn, ó sì tún bínú dé. Ìyá kẹni ńkọ́, ó ti jà lọ, ó sì tún wù náà, ó tún jáde. Gbogbo eléyìí ńgbà téèyàn ṣe ẹranko, torí pé walaqad karramna bani Adam, Olúwa la pọ́n ma nábì Ádámà lé, ẹ̀yin náà sì fi ra yín sípò àpọ́nlé. Ara àpọ́nlé tọ́lọ̀ ń ṣe fọ́mà nábì Ádámà ni pé ọmọ èèyàn láì ṣẹranko, a gbọ́dọ̀ kàn gbọ́ pé bọ̀dá kínní ìyàwó wọn ti dé, tá ń fi fún ńjò wọn fẹ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ lé ní ọ̀wádìí yíò mọ́ lónìí. Ìyàwó dé, ó dé náà ni, ó sì lọ, ọlọ náà ni, ó tún padà dé, ó tún padà dé náà ni. Olúwa ò fẹ́ ìgbésí ayé ẹranko fọ́mọ ẹ̀dá níyàn. Walaqad karramna bani Adam. Ìdí ní ní ṣẹ̀ríà Ìsìláàmù fi yàtọ̀ sí gbogbo ṣẹ̀ríà lọ́pọ̀lọpọ̀ àtòfin, pàtàkì jùlọ ń pa pé kí ló sọ obìnrin dẹ̀tọ́ ọkùnrin, kí ló sọ ọkùnrin náà dẹ̀tọ́ fún obìnrin, kí sì ló lè gé ẹ̀tọ́ yìí, eléyìí tá ń pè ní at-talaq. Lil asaf ní tó báyàn nú jẹ́, bàbá abáníká fojú ṣẹ̀ríà tọ́lọ́run wò ó, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n jọ ń gbé lónìí ni wọ́n lẹ́tọ̀ ara wọn o, wọ́n èé ṣe tọkọ tìyàwó mọ́ lọ́dọ̀ tọ́lọ́run, nílànà tọ́lọ́run àti ṣẹ̀ríà tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọn ò sì mọ̀. Bí wọ́n bá sì gbé bẹ́ẹ̀ fáìmọye ọdún, ìgbé ń zìnà ni wọ́n ń gbé, torí wọn lẹ́tọ̀ ara wọn mọ́. Ìdí ẹ̀ ni hadithu yìí nínú àwọn àkọsọ́rọ̀ annabi tí ó ṣe pàtàkì, àmẹ́ yìí tó bá kan àrùn tí ń ṣẹlẹ̀ ní àwùjọ tiwa, ó tún ayẹ ká mọ̀ ní pàtàkì. Inú àrùn tí ń ṣẹlẹ̀ láwùjọ yìí, òun la ìkùnlá àìbìkítà, bó lobìnrin ṣe dẹ̀tọ́, ńgbò ní ò sì jẹ́ tọ́ mọ́. Òun ni hadithu ya ńlá wa Aisha radiyallahu anha, ara òfin tọ̀láàkù bẹ́yàn tí kọ́yàn bọ́kọ bóbìnrin bá fẹ́ padà sílé ọkọ tó ti kú ò, ìdájọ́ wo ló dé, ìgbò ló lè padà, ìgbò ní ò lè padà, gbogbo ẹ̀ níbẹ̀ ní òfin Ọlọ́run. Ọjọ́ bá wa ti dàrú lónìí, ọlọ náà ni, ó sì tún dé náà ni. N ti ń dánwò ń gbọ́ lọ lé wọn ọkọ ọ̀mọ́, ó sì tún padà dé, wọ́n ti parí ìjà náà nù. Ẹn tó bá jẹ́ ìjọ la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, a máa mẹ́nu bà lọ́pọ̀lọpọ̀. Ìsìláàmù ti wọ̀ parí síbi mo kírun mo gbààwẹ̀ o. Udkhulu fi silmi kaffatan. Olúwa ní tapá tẹsẹ̀ torí tara yín ni ẹ fi wọnú Ìsìláàmù. Bẹ́yàn bá ń jẹ́ mùsùlùmí tí ń kírun, tí ń gbààwẹ̀, tí ń yọ zaka, tí ń lọ hajji, almuamalat, ìṣesí bá ti bá rẹ nílò tó fi mọ́rọ̀ nìkáhù, bó láti fẹ́yàn, bá bá sì fẹ́yàn mọ́, bó láti yọ̀ǹdẹ̀. Sí akàn wá mú ẹrù obìnrin à ń dà síta ní láàfí kọ obìnrin? Àbóbìnrin náà wà lọ rẹ́ntì àwọn àbúrò rẹ̀ tọ́gì wá pé wọ́n bá sọ kíní kan ẹ̀nà ọyẹ mọ́ kẹrù ń jáde.
Báwùjọ yìí ni gbogbo wa náà ń gbé, gbogbo ẹ̀ là ń gbọ́ nígbèsí ayé tó pé ní wàláhì ó súnmọ́ tẹranko. Ọlọ́run ò sì fẹ́ bẹ́ẹ̀. Walaqad karramna bani Adam. Nípa báyìí, bí yìgì tí ń jẹ́ yìgì tí ṣẹ̀ríà faramọ́ bá ti so ọkùnrin àtobìnrin pọ̀ tí wọ́n ń jẹ́ lọ́kọ láya, in tó lè tú wọn ká òun ni tọ̀lák, òun ni àtọ̀lák. Yá mọ yọ̀ǹda rẹ̀ nílànà ti ṣẹ̀ríà. Bẹ́yàn bá wá lóhun yọ̀ǹda obìnrin, tọ̀láàkù wá pé ó pé orísìírísìí ọ̀nà. Tọ̀láàkù rọ̀jìí ń bẹ, tọ̀láàkù báínú baynunatun sughra ọ̀tọ̀lẹ̀yìn, àtọ̀láàkù báínú baynunatan kubra ọ̀tọ̀lẹ̀yìn. Yìgì kan bẹ, bọ́ bá já, ẹ lè so láàrin ara yín lọ́kọ níyàwó náà tẹ́nìkan ò ní dá sí. Yìgì kan bẹ tó pé ní bọ́ bá ti jáde bẹ́ẹ̀, obìnrin ò gbọ́dọ̀ padà sọ́dọ̀ ọkọ yìí mọ́, àfi kó lọ tọ́lé ọkọ mi wò. Náà ń bẹ nú Al-Qur'ani bẹ́ẹ̀. Fala tahillu lahu min ba'du hatta tankiha zawjan ghayra. Ọlọ́run wí bẹ́ẹ̀. Òun náà ni hadithu ya ńlá wa Aisha yìí fẹ́ sàlàyé radiyallahu ta'ala anha. Kèèkèé sọ̀rọ̀ akàn wá ń múyàn bí ẹranko, bí kò sófin kan, ó ti jà lọ, ó tún jáde. Àwọn ìkọrẹ nílẹ̀ kan bẹ tó bá ti dé lẹ́vù ní, ọkùnrin ò lẹ́tọ̀ọ́ kó tún obìnrin òun fẹ́ padà mọ́, àfi kó lọ fẹ́ ọkọ mi. Bí ọba gbé, tọba wá fẹ́ padà ńgbà náà kò sí wọ̀ ńbẹ̀. Àmọ́ ṣẹ̀ríà ní kó lọ dánbò mi wò, bọ́ bá ti dé irú stéèjì bẹ́ẹ̀. Irú stéèjì wo? Òun ni a fi ní ìran tọ̀láàkù ó pé oríṣi mẹ́ta. Ìran tọ̀láàkù alákọ̀ọ́kọ́ òun ni àtọ̀láàkù rọ́jìí, òun lèyí tí mo ní láàrin ọkọ àti ìyàwó, bí wọ́n bá tún ti padà wò ó pé tọ́, ọ̀dàjá tún máa fẹ́ra wa lọ, kò sí formality kan, kò sí ceremony kankan, ju pé ó lóun ò fẹ́ mọ́, ìsìn tún ti ń fẹ́. Àmọ́ yóò wá jẹ́ káwọn èèyàn jẹ́rìí sí i. Yóò jẹ́ kíkíni bó ṣe lẹ́rìí méjì pé tọ́, lámọ́yín tóun lóun ò fẹ́ mọ́, òun tún ti ń fẹ́ o. Àmẹ́lẹ̀ yìí lálà, bẹ́yàn bá mọ̀ pé wọ́n gba obìnrin padà lẹ́yìn tí ó ti lóun kọ̀ ọ́, ó gbọ́dọ̀ jẹ́ kí láàrin yóò ṣe haidọ̀ mẹ́ta àbí mara mẹ́ta, ẹnu tọ́lọ̀ ń yọ̀ǹda fún ọ̀nà. Òun là fi máa pàkíyèsí, ẹ dákun gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa nínú ilé tọ́lọ́run ṣe yín lálátúnṣe. Ọlọ́run máa ń yẹn lòmíì bẹ́ẹ̀ pé á ọ̀rọ̀ yìí àfi kí ìyá kìíní ọ dá sí, àfi káwọn aláàjì lẹ́kọ̀ọ́ gbọ́ sí. Bẹ́yàn bá mọ̀ pé òun fẹ́ parí irú ìjà tí tọ̀láàkù bá ti ṣẹlẹ̀ ń bẹ̀ yìí, ẹ wáyé kó tó dìgbà tọ́lọ́run ní ó parí haidọ̀ mẹ́ta àbí mara mẹ́ta, kó tó di pé yìí kò pósù mẹ́ta o. Kò síbi Ọlọ́run ti pè é ní kíni, oṣù mẹ́ta, thalathata quru. Ìbára tọ́lọ́run lónù. Quru yìí lédè Lárúbáwá máa wá túmọ̀ haidọ̀, ẹ̀jẹ̀ tóbìnrin máa rí lóṣooṣù, ìsì máa túmọ̀ ìmára lẹ́yìn ẹ̀jẹ̀. Làáfin wí bẹ́ẹ̀ pé ìmọ̀ haidọ̀ mẹ́ta àbí mara lẹ́yìn haidọ̀ mẹ́ta. Gbogbo ẹni tí ó bá dá sí, wọ́n parí ìjà ni, wọ́n lọ pè wọ́n lé wọn ni, ẹ gbọ́dọ̀ ṣe láàrin ìgbà yìí. Torí pé ní àìṣe láàrin ìgbà yìí, tó bá fi di pé ìgbà náà ti kọjá, kọ́dà bó ṣe ṣẹ́jú kan lè kọjá, kọ́dà bó ṣe jọ́ kan, ọkùnrin ò lẹ́tọ̀ọ́ kọ́kàn wá ní ọ̀dà mo tún ti fi ọ padà mọ́, yóò so yìgì míì ni nínú ṣẹ̀ríà Islam. Òun la ka hadithu Ma'qil ibn Yasar níjẹ̀ẹ́dógún. Ẹni ó bá ti lè fi obìnrin lẹ̀, ìgbà tá ń pè ní haidọ̀ mẹ́ta àbí mara mẹ́ta, ilẹ̀ mọ̀ gbọ́ tí wọ́n ń pè ní ìdá, ọ wà nú àlàádà rẹ̀ àbí nú ìdá rẹ̀. Tọ́bìnrin bá ti lè wà nú ìdá tó fi kọjá, tásìkò ìdá bá fi kọjá, kọ́dà ọkọ rẹ̀ bọ́ bá padà lóhun tún fẹ́ fẹ́, ẹ so yìgì míì láàrin wọn ni. Yóò san sọ̀dáàkí míì fún un. Ọlọ́run kún obìnrin lédè bẹ́ẹ̀, ṣe pé a kàn máa wá gbá wọn bọ́ọ̀lù, ó jáde, ó tún wọlé. Èyí ń bá wọn. Tó bá wá di pé Ọkùnrin yìí ọkọ ìyàwó rẹ̀ lẹ́ẹ̀kínní bẹ́ẹ̀, kó tó di pé ìdà parí, ọgbà padà. Ṣẹ̀ríà ti kọ́lẹ̀ pé ó kù méjì fún ọ. Kìí ṣe pé kò láàlà pé ọkàn máa pé máa lọ tún máa bọ̀, máa lọ tún máa bọ̀. Walaqad karramna bani Ádámà. Olúwa ní a pọ́n ọmọ ànábì Ádámà lé, wọ́n èé ṣẹranko. Àfẹ́ni ó bá sọ rẹ̀ dẹranko. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọ rẹ̀ dẹranko lónìí, pàtàkì jùlọ ń pọ̀rọ̀ à ń fẹ́ yàn, à ń kọ́ yàn yìí, kò lálà. Ní ti ṣẹ̀ríà tọlọ́run, ẹni ó bá ti lè ṣe bẹ́ẹ̀, kọ́dà bó ipọ́ ọkọ̀ lónìí, lẹ́yìn wákàtí kan wọ́n sì tún parí ìjà, ó tún ní ọ̀dà, ó ti gbà ya kìíní padà. Ń ti ń bẹnú àkọọ́lẹ̀ pé chances tiẹ̀ tó ní láti kọ obìnrin yìí lẹ̀ ó dì kan, ó kù méjì. Yóò jẹ́ kéèyàn ọmọ wa mọ bí ó ṣe máa ṣe. Ní tí ṣẹ̀ríà fẹ́ nù pé ẹ má sọ àwọn obìnrin di igbá àwíyọ́. Béèyàn bá tún wá ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, ó tún ti wà lákọọ́lẹ̀ náà, ó di méjì. Sẹ̀ríjọ́ tó bá di pé mẹ́ta, òun ni fala tahillu lahu min ba'du hatta tankiha zawjan ghayra. Ọ̀rọ̀ yìgì tuntun so mí ọ̀ràn mọ́, yọ́ lọ tọ́lé ọkọ mi wò, yọ́ lọ try ibòmí wò. Wọ́n sọ di ẹ̀yin obìnrin, sẹ́rí pọ́lọ̀ ń pọ́n yín lé púpọ̀. Ẹ̀yin lẹ́ ń yẹ̀yà ara yín o, ọ̀pọ̀lọpọ̀ ń yẹ̀yà rẹ̀ lónìí. Ń gbé pé òun náà lọ wọ́ra rẹ̀ lọ, òun náà lọ wọ́ rẹ̀ lọ ilé ọkọ yìí. Ẹnìkan ò tọrọ rẹ̀ lọ́dọ̀ ẹnìkan, ẹnìkan ò fi fún. Mo fi ní ẹni tó bá gbéra rẹ̀ sípò ẹranko, òun ló ní wọn ó lò ń lo ẹranko. Àmọ́ ní òfin tọlọ́run, wàláhì Ọlọ́run ó mójútó ẹ̀tọ́ ẹ̀yin obìnrin tó pé obìnrin téèyàn bá ti kọ̀ lákọ̀ọ́kọ́ tí ń wo ọ̀ràn tí ìdá bá fi parí ọ̀dà, àpé ọmọ fẹ́ mọ́, àmọ́ kó fi mọ iyì rẹ̀ lọ tún yìgì míì so. Ọ̀sán sọ̀dáàkì, ọ̀fẹ́ fẹ́ ìyàwó míì nù, àmọ́ lẹ́tọ̀ọ́ sí. Bọ́bá wá tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, tó bá fi ń dẹ lẹ́ẹ̀kẹta, ọ̀rọ̀ afẹ́so yìgì tí ẹ̀kọ́ mọ́, jẹ́ ọlọ́ dánbò mí wò. Bọ́bá dánbò mí wò, tọ́lọ́n bá níbi ọ̀rọ̀ Ọlọ́run, Alhamdulillah. Bọ́bá wá wù ú lẹ́yìn ìgbà ní pé ibi tóun ti kú náà tún dáa ju ibi yìí lọ, ṣẹ̀rí ọkọ̀ fóbìnrin kó tún wá padà pẹ̀lú kíni? Pẹ̀lú yìgì míì ní o, pẹ̀lú yìgì tuntun. Àwọn eléyìí là ń pè ní baynunatun kubra. Tàkọ́kọ́ tá a wí ní baynunatun sughra. Bẹ́yàn bá fi fobìnrin lẹ̀ tí ìdá rẹ̀ bá fi parí, banat minhu. Àmọ́bìnrin tó bá sì wà ní pé láàrin haidọ̀ mẹ́ta àbí mara mẹ́ta kò tí ì di ba'ina, talaqun raj'iyyi, òun náà ó lè gba nǹkan rẹ̀ padà, kò ní di yìgì mí, kò ní di sàdáàkí mí. Nípa báyìí, àwọn wọ̀nyí ni ọ̀rọ̀ nípa at-talaq tí máa jẹ́ kí ìbáṣepọ̀ tí ń bẹ láàrin lọ́kọ láya tọ́lọ̀ ní kẹ́ mọ́ lórí ẹ̀tọ́. Ẹ̀tọ́ náà lẹ sì gbọdọ̀ fi jẹ́ ọjá, kìí ṣe pé a kàn wá so, àtúnjá, àtúnso, àtúnjá. Irú àwọn ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ báyìí, òun ni láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun ni ìyá ńlá wa Aisha wá rìpọ́tù fún wa yìí. Ja'at imra'atu Rifa'ata al-Qurazi, arákùnrin kan náà àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tá ń pè ní Rifa'a al-Qurazi. Ó níyàwó, ìyàwó rẹ̀ ló wá bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ló wá complain rẹ̀ ní ìyá ńlá wa Aisha ń rìpọ́tù yìí. Ó níyàwó Rifa'a wá ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìwọ́n sọ báyìí pé kuntu inda Rifa'a al-Qurazi fatallaqani. Ó lóun ti ṣègbà kan tóun jẹ́ ìyàwó Rifa'a tẹ́lẹ̀, fatallaqani, ó ti wá kọ̀ òun lẹ̀. Rifa'atul Qurazi ó ti kọ̀ òun lẹ̀. Kódà kíkọ̀ ẹ̀kínní ẹ̀kejì kọ́, fabatta talaqi. Ìyẹn ni pé ní ó ti pé mẹ́ta, baynunatan kubra. Ó ti kọ̀ òun, ó ti pé kíni? Ó ti pé ẹ̀mẹ́ta, tá ń pè ní talaqun ba'inun baynunatan kubra. Fatazawwajtu ba'dahu Abdurrahman ibn Zubair. Ó ní ń gbọ́ orí bẹ́ẹ̀, lẹ́yìn eléyìí lòun wá lọ lọ́kọ mi tí ọkọ yìí ń jẹ́ Abdurrahman ibn Zubair. Wa innama ma'ahu mithlu hudbati thawb.
Arákùnrin yìí gẹ́gẹ́ bí ìtìjú tó gbọdọ̀ wà lára obìnrin, ta sì fẹ́ káwọn obìnrin wa lónìí náà kẹ́kọ̀ọ́ yíhun. Gbogbo ẹni tí ń bá ń kọ́dà bí èèyàn bá ní kọ́ọ̀sì àti kọ́ obìnrin láwọn nǹkan tó jẹ́ bí private part ara ẹni, àìwá làmọ́lẹ̀ pé bí ń bẹ nínú tírà bẹ́ẹ̀. Arábìnrin yìí tí ó fẹ́ sọ wájú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni pé àjọṣepọ̀ tí máa bẹ láàárín lọ́kọ láya tó jẹ́ halali, ọkọ tuntun tó ń fẹ́ yìí kò lágbára rẹ̀. Ó wá pa lówe fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé mithlu hudbati thawbi, pé n ta lè pè ní nǹkan ọmọkùnrin rẹ̀ bí etí aṣọ báyìí lórí, bó ti wí fún Ànábì nù, Ànábì sì ti gbọ́ yé, sallallahu alaihi wasallam. Fatabassama Rasulullahi sallallahu alaihi wasallam. Ànábì wa rẹ́rìn músẹ́. Bọ́lọ̀ ti ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ẹ ṣe afọ́nà ojú, ṣẹ̀rùbà wọn pé, "À, ẹ má déwájú rẹ̀ o, ẹ má," ń kálukú ló free láti wá sọ tí ń bá ń dùn tó sì fẹ́ ká Ànábì ó sọ ọ̀nà fún un. Èyí tá Ànábì ṣe, fatabassama Rasulullah. Ànábì ti gbọ́ yé débi tí ó sọ dé. Ànábì wa rẹ́rìn músẹ́. Wa qala, Ànábì wa ní, "Aturidina an tarji'i ila Rifa'a?" Lọ́rọ̀ kan dé, ó fẹ́ padà lọ́dọ̀ Rifa'a. Tẹ́mọ̀ kún wọ́n sọ débẹ̀. Àmọ́ Ànábì sallallahu alaihi wasallam ó ti gbọ́ yé pé kí ló fà ń rojọ́ pé ẹni báyìí mo wà lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀. Òun náà ló sì kọ̀ mí, mo ti wá lọ fẹ́ ẹni báyìí. Ànábì ti píkì ẹ̀ ń bẹ̀ pé arábìnrin yìí fẹ́ padà sọ́dọ̀ ọkọ àárọ̀ rẹ̀ ni. Ẹ ṣeun. Aturidina an tarji'i ila Rifa'a? La, Ànábì ní kò ṣeéṣe. Hatta tadhuqi usaylatahu wa yadhuqa usaylatak. Òwe mi là Ànábì pa fóun náà, sallallahu alayhi wa sallam. Ànábì sasa, gbogbo ẹni tí ó bá sì jọ Ànábì náà, àì máa sọ̀rọ̀ àṣà. Bí à ń kéwú ni, bí ń bẹ ń bẹ bẹ́ẹ̀ nù tíra. Ànábì náà máa da nǹkan pé láwọn tá a mọ̀ pé ní ọmọlúwàbí èé fi gbogbo ẹnu sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Bóun ti pa lówe fún Ànábì, òwe lànábì náà pa fún un. Gbà kò ṣeéṣe o. Hatta tadhuqi usaylatahu wa yadhuqa usaylatak. Ìtumọ̀ eléyìí lédè Lárúbáwá ni pé àfi kájọṣepọ̀ wà láàárín wa àti ọkọ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí. Kí lànábì fẹ́ prevent ń bẹ̀ ni? Àpọ́nlé mi tún nù fáwọn obìnrin. Àwọn kan rò pé àwọn gbọ́n ọgbọ́n ṣètọ́n. Ńgbà òun náà lọ yajúlẹ̀ ọkọ obìnrin lákọ̀ọ́kọ́, ọkọ lẹ́ẹ̀kejì, ọkọ lẹ́ẹ̀kẹta. Ojú rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá wálẹ̀ pé òun tún fẹ́ gbà padà. Ṣẹ̀ríà sì ní àjọ́ lọ tọ́bò mi wò, wọ́n sọ di gbà wíyọ́. Àwọn mí ọwá dóńdó ọgbọ́n ṣètọ́nì pé ẹbẹ́ ni wọ́n ti ṣe ákìdù lásán ni, wọ́n bá ti ṣe ákìdù tán nísìn, dákun bá ń kọ́, kọ́ lè padà sí ọ̀dọ̀ mi. Ọlọ́run ní kọ́sá ti fẹ́ wọ ni, ẹ̀sá ti fẹ́ra yín. Èyí òun ni ṣẹ̀ríà ní ẹ má gbé ọgbọ́n ṣètọ́nì wọnú òfin Ọlọ́run. Ọ̀rọ̀ akànwá ti so igi wúyẹ́wúyẹ́, ìwọ̀n àfáà ti ṣe kútúbà pé ọya ẹsẹ̀kẹsẹ̀ òun sì kọ̀. Kọ́dẹ̀ lómi ń gbowó tí ń fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀. Ẹ̀kíbò lànẹ́bì ti pẹ̀rú ẹni bẹ́ẹ̀ nù hadithi mi, at-taysul musta'ar. Ànábì ló dàbí ẹran tí wọ́n ń yá fi gun ẹran. Kí ló yàtọ̀ láàárín wọn lóòótọ́? Pé ẹrẹ́ ń tiẹ̀, pé ẹran wa yóò tí ṣe ní akọ, pé bẹ́ẹ̀ ni òun ti rí gan nù. Ẹni tó bá dóńdó pé ní òun ó play òfin Ọlọ́run, ní ẹbẹ́ nu kún ti ṣe ákìdù náà ni, wọ́n sì ti ṣe ákìdù, ọya òun ti kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ náà kó bá lè padà sí ọ̀dọ̀ ọkọ àárọ̀ rẹ̀, tó ipò òun ló fojú lẹ̀ gbogbo opportunities tí ṣẹ̀ríà fún ó waste rẹ̀. Ànábì ní kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ aṣe wúyẹ́wúyẹ́ kọ́, ó kó lọ lé rẹ̀. Ẹ jọ gbé bí lọ́kọláya tí jọ gbé. Bí ó bá wá tẹ́ Ọlọ́run mọ́ lẹ́yìn ìgbà ni, O lè wá padà sí. Àmẹ́nìkan wà dọ́gbọ́n kan, ọkọ àárọ̀ rẹ̀ wà wá tẹ́sù musta'aru kan pé wọ́n sá ti pé wọ́n fẹ́ fẹ́. Àmẹ́lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ó ti kọ́ o. Kò sáyè yìí ń nù ṣẹ̀ríà. Nínú ẹ̀kọ́ tá rí mbẹ̀lẹ̀ ni pé gbogbo hiyal, gbogbo ọgbọ́n kọ́gbọ́n, irú ọgbọ́n àwọn Yahudi téèyàn máa fi rò pé àbóhun lè bọ́ mọ́ Ọlọ́run lọ́wọ́ níbi òfin Ọlọ́run, kéèyàn má tanra rẹ̀ o. Ẹ wo gbogbo ara tó kó bá àwọn Yahudi nù. Àwọn Yahudi dá ọgbọ́n débi pé Ọlọ́run ní wọ́n má pẹja níjọ́ Sátọ̀dé. Wọ́n wá rí i pé Ọlọ́run tó lè béèyàn sọ̀rọ̀, tó lè communicate sáwọ́ èèyàn, ó lè communicate sẹ́ja náà. Àwọn ẹja sì ti gbọ́ yé pé Ọlọ́run fáwọn láyè ńjọ́ Sátidé. Ya'tihim yawma sabtihim shurra'a. Kùránì láwọn ẹjọ́ ma wá lè fún àwọn ẹja náà, wọ́n fura freedom níjọ́ Sátidé pé wọn ò bí Yahudi kan dáa kó pa àwọn lónìí. Àwọn Yahudi wá rí pé ẹ̀hẹ́n, àwọn ẹja yóò jáde tó báyìí lánàá Jímọ̀. Bọ́ bá sì ti dọ̀la Sunday nísìnyí, wọn ò ní jáde tó báyìí. Pé àwa náà dàbí ọgbọ́n. Bọ́ bá wá ti di ìjọ Jímọ̀ tí ilẹ̀ bá ń ṣú lọ, wọ́n wá dẹ àwọn sódò. Àmẹ́mẹ́débẹ̀ ńjọ́ Sátidé o. Gbogbo àwọn èyí tó bá ti wá rọ́rí síbẹ̀ táwọn ní àà so ní Sátidé Ọlọ́run ti bá wọn ṣe àwọn free ló, wọ́n ma wá, wọ́n ma kó ní wọ́n ní ẹ má mú wọn, ẹ má mú wọn o. Pé tó bá wá di Sunday ẹ kàn. Ńbẹ Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa, pé inú tí àwọn fi sórí búnù. Pé a pẹja ń Sátidé, a pẹja ní Sunday la pẹja, a kàn dẹ, a dẹ wọn kalẹ̀ ní Jímọ̀ ni. Kọ́dà àsìn kankan jọ Sátidé mẹ́. Gbogbo àwọn ọgbọ́n báyìí, gbogbo ẹ ti Yahudi lẹ gbọ́ nísìnyí tó jọ wá lójú ọpẹlú mi lẹ́rìn táwọn fi sórí búnú o. Ní ẹ bá ti rò pé Ọlọ́run, àwọn òfin Ọlọ́run ó clear, kéèyàn máa wá dọ́gbọ́n, máa wá yẹn, ṣe bí, ṣe bí yín, ṣe bí kinní kan, ṣe bí kinní kan náà ṣe báyìí. Bí ẹ bá ti allow ara rẹ̀ bẹ́ẹ̀, kọ́ mọ àwọn tóun jọ o. Ní tó sì tọ́ sáwọn náà, òun náà máa retí. Ọ̀pọ̀lọpọ̀ haramu táwọn èèyàn ń jẹ lónìí, bí ọgbọ́n bí ọgbọ́n náà wọ́n láwọn ń dá. Pàtàkì jùlọ àwọn haramu modern haram, àwọn haramu báńkì, àwọn haramu stock market, gbogbo àwọn haramu gbà ló déhùn, wọ́n pa ló kọ́dà, bẹ́ẹ̀ rìbá sì ni. Ọlọ́run ti sọ ọ̀rọ̀ rìbá, ó ti gbé fọ́múlà rìbá kalẹ̀. Gbogbo bí ọba ti di pé ìwọ ọ guarantee ojú owó, wọ́n tún guarantee èrè fún ọ. Àwọn kan wá ní Nàìjíríà náà bí ọdún mélòó kan sẹ́yìn, wọ́n láwọn èèyàn máa wá ṣòwò pé bọ́ bá ti mú iye báyìí wá, iye báyìí làwọn ó fún ọ, èrè inú àbí rìbá. Gbogbo tó bá ti di pé ojú owó mi ò gbọdọ̀ mọ̀ pé o, iye báyìí sì tún ní, kò síbi wọ́n ti guarantee èrè inú owó. Èrè ni tí ń jẹ́ pé ó lè wá, ó sì lè má wá. Ní Kùránì fi ní wa ahallallahu al-bay'a wa harrama ar-riba, kéèyàn má tanra rẹ̀ o. Ìyàtọ̀ ń bẹ láàrin òwò àtèlé. Nípa báyìí, àwọn gbogbo híyàlù, gbọgbọ́n, nǹkan kan, ọgbọ́n tẹ́lòmíì tí ẹ bá rí tẹ́lòmíì fi ń tanra rẹ̀ bí òfin Ọlọ́run, kọ́mọ̀ pé òun ò lè tan Ọlọ́run o. Wàláhì, orí ara yẹn lèyàn ń tàn. Bí èèyàn bá ti mọ̀ pé Ọlọ́run ò fẹ́ nǹkan báyìí, jìnnà sí i ni. Kọ́dà náà àwọn ọgbọ́n mi ń bẹ tí ò bá làákàyè mu, àwọn híyàlù míì tí ò bá làákàyè mu. Bẹ́lòmíì bá wà nú àwẹ̀, ó mọ̀ pé àlùfájàrí ti yọ, yọ wà ní wọ́n mọ́ ti sí wíńdò torí kó bá jẹun, pé hatta yatabayyana lakum, òun ò sì tí ì rí. Ṣé èyí wọn ọ̀tí ẹ̀, èyí wọn kò bá common sense mu? Gbogbo orú àwọn nǹkan báyìí, kéèyàn má kò lè tan Ọlọ́run àfi tí ó bá tanra rẹ̀. Nípa báyìí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó jẹ́ ó yé wa nú àdífì yìí pé kò sáyé ọgbọ́n ẹ̀wẹ́ nú ṣẹ̀ríà. Pé ọ̀rọ̀ á padà sọ́dọ̀ rẹ̀ pé ẹ kàn ṣe yìgì wúyẹ́wúyẹ́ kan kọ́, hatta tadhuqi usaylatahu wa yadhuqa usaylatahu.
Qalat, ìyá ńlá wa Aisha tún tẹ̀síwájú ní wa Abubakrin indahu. Níjọ́ tárábìnrin yìí ń sọ̀rọ̀ yìí, Abubakar wà lọ́dọ̀ Annabi sallallahu alaihi wasallam. Wa Khalid bin Sa'id bilbab yantadhiru an yu'dhana lahu. Khalid bin Sa'id wà lójú ọ̀nà tiẹ̀, tóun náà retí ká Annabi ó fún un láyè pé kóun ó wọlé. Ẹ̀kọ́ kan tún nù, àṣé wọn já wọlé Annabi sallallahu alaihi wasallam pé a mọ̀ pé ń bẹ́ lé àà. Yantadhiru an yu'dhana lahu, ń retí kí wọ́n sọ fún un pé bismillah wọlé. Àmọ́ kíyàn ó ti wá já wọlé tán, ẹlòmí ó ti wọlé tó sálámà gan. Gbogbo eléyìí náà bá ẹ̀kọ́ Ìsìlámù mu. Mẹ́yàn bá fẹ́ wọlé tí èsè lé tẹ̀yàn, èyàn bí ríngì wọ́n gbé sẹ́nu ọ̀nà ni, bí lẹ́kùn náà lèyàn kàn ní, bẹ́yàn sálámà ni, wọ́n gbọ́dọ̀ sọ fún yàn pé kéyàn wọlé kó tó wọlé. Fanada ya Aba Bakr. Khalid tí òun wà lẹ́nu ọ̀nà lẹ̀kùn, ó wá ń pe Abubakar Siddiq, ala tasma'u ila hadhihi ma tajharu bihi inda Rasulillahi sallallahu alaihi wasallam. Ìwọ Abubakar, ó gbọ́rú ọ̀rọ̀ tóbìnrin yìí ń sọ, ń sì tún lè sọ wájú Ànábì. La haya'a fid-din. Ìtìjú tí ó bá ní jẹ́ kéèyàn gbẹ́sìn yé, àìtìjú rú ẹ̀ o. Àmọ́ tìjú àṣà, ọ̀rọ̀ àṣà, àmọ́ tìjú ẹ̀ o. Òun lárábìnrin yìí ò fi lántí ò sí làmọ́lẹ̀, kò sí kíní, kò lámọ́lẹ̀. Ànábì ló píkì ẹnu inú ọ̀rọ̀ rẹ̀ sallallahu alaihi wasallam. Ẹ̀kọ́ tí a kọ́ ń bí ni pé èèyàn gbọ́dọ̀ tijú débi pé kí wọ́n kan wá pé èmi ni mọ̀rú nǹkan báyìí. Ẹlòmíì sì ń sin lọ́n pẹ̀lú àìmọ̀kan títí ó fi fẹ́ kú láyé. Yà, ibi tó ń dàgbà dé, ikú ń ṣẹ̀ṣẹ̀ máa wá béèrè kí ni ìdájọ́ jánábà. Ńgbà tó bá mọ̀, àbí ńgbà tó mọ̀, kọ́dà ńlẹ̀ Yorùbá náà wọ́n ní bóyá Ìlọrin sì ni wọ́n ní àìdàgbà mọ̀ sàó. Mo rò pé òwe Ìlọrin lèyí hùn torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sàó. Pé èèyàn ọ̀rọ̀ mọ́ dàgbà mọ̀ sàó, béèyàn bá mọ̀ bẹ̀ kọ̀ mọ̀ bẹ̀ náà ni. Gbé bí mo dàgbà dé yìí, kírú mi ọmọ wa mọ̀ sàó. Nígbà tí èèyàn bá ti mọ̀ bẹ̀, kọ̀ mọ̀ náà nù. Nípa báyìí, ẹ dákun, ẹ̀yin é tijú débi tí ó bá yé èèyàn, pàtàkì jùlọ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Wàláhì, nínú experience tẹ́yàn ní, tẹ́nìkọ̀ọ̀kan yín náà ó ti ní, ọ̀pọ̀lọpọ̀ ní fi ìtìjú sin lọ́hùn. Kò yé, kò mọ̀, kò sì fẹ́ béèrè. Eléyìí ṣe excuse fún yàn lọ́dọ̀ Ọlọ́run o. Pé àti wá gbọ́ irú mi ni, àti wá gbọ́ báwo. Àgbàlagbà làwọn Abubakar, àwọn Umaru fi kéwú, radiyallahu ta'ala anhu, gbogbo àwọn aṣáájú wa dáadáa ni wọ́n sọ méke. Abubakar Siddiq ọdún 2 l'Ànábì gbà lọ́wọ́ rẹ̀, ọdún 2 péré l'Ànábì fi sàgbà rẹ̀. Ara àwọn tó ti ẹ̀ sàgbà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn Abbas, àwọn bàbá àti Abubakar gan, Ibn Abu Quhafa, gbogbo náà wá béèrè tí ò yé wọn lọ́dọ̀ Ànábì, ẹni tó tó yàn bí. Tó nípa báyìí, ẹ dákun, èyí àìtìjú tí ó bá kó báyàn lọ́dọ̀ Ọlọ́run o. Ọlọ́run sì ti ṣe ń rọrùn, kọ́dà bó pé ní èyàn wá wò pé ní irú mọ́sálásí báyìí kí n máa wá béèrè àwọn kan báyìí kọ̀ pọ́n mi lé, ó lè wọ́ ọmọ kéwú kan tí ọ̀rọ̀ bá yé, ọmọ fún lówó pé ń máa ké tírà yìí lọ́dọ̀ rẹ o. Wọ́n mọ àwọn tí ń ṣe bẹ́ẹ̀ ńlọrin yìí nísìnyí, tí wọ́n mọ̀ pé bá ti ń sáré tó ń pọ̀ ọ̀rọ̀ tayé yìí, àkásá díẹ̀ ń pa tàlìkìyámà náà o. Èlò ní ọ̀nà ọmọ tó ń ná síbi tayé. Ọmọ yìí ọba ti darí lé kéwò, ní ma fún ọyẹ báyìí, èmi náà fẹ́ máa ké irú àwọn tírà báyìí. Kọ́dà mọ́ mọ́ kámọ́wulẹ̀ mọ́ dákọ̀ náà bàbá wa dáadáa, níjọ́ tí àfáà bá wa ń kọ́ ń kéwú, tí bíbì kan bá wá fẹ́ pàkásọ, yọ́ wá ifá fà pé má wọrí, yọ́ wá tẹ fóònù pé tọ́, dókítà mọ́ wà ń lé kéwú ní o, àfáà mi ó bá yín sọ̀rọ̀ nísìn pé ẹ dákun ẹ tú bí báyìí fún wa. Kò sí, kò nira. Gílé yẹn ọmọ tijú ń pa ọ̀rọ̀ Ọlọ́run. So ẹ dákun, ẹ já kẹ́kọ̀ọ́ ń bí eléyìí náà, ní tí ó bá yé èèyàn kéèyàn ó béèrè. Bí èèyàn bá wò pé ní gbangba báyìí lè máa béèrè, ó lè lo ọgbọ́n ìmọ̀ ọmọ lọ bẹ́ nìkan lé àbí ọgbẹ́ nìkan tí ọmọ wa kọ́ díẹ̀díẹ̀. Ọlọ́run ó ṣe àgbọ́yé ẹ̀sìn rẹ̀, yóò ṣe nírọ̀rùn fún gbogbo wa. وعن أنس بن مالك رضي الله عنه قال: من السنة إذا تزوج البكر على الثيب أقام عندها سبعة ثم قسم، وإذا تزوج الثيب أقام عندها ثلاثا ثم قسم. Ọ̀rọ̀ nípa ẹ̀tọ́ àwọn obìnrin omi tún ni tí Anas bin Malik gbà wá lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin bí wọ́n bá ti gbọ́, àtọkùnrin náà tóun náà ń fi irú ẹ̀tọ́ báyìí dùn wọ́n, ká gbọ́ ìlọ̀ tá Ànábì kì fún wa o, sallallahu alayhi wa sallam. Hadithi yìí dá lórí oníyàwó méjì, oníyàwó mẹ́ta àbí mẹ́rin, kò gbọdọ̀ ju mẹ́rin náà lọ ní òfin tọlọ́hun. Gbogbo ẹni ó bá ti fẹ́ ju ìyàwó mẹ́rin lọ, kò sínú ọmọlẹ́yìn Ànábì o, sallallahu alaihi wasallam. Torí pé àwọn tí wọ́n yé ṣe mùsùlùmí, tí wọ́n ti fẹ́ ìyàwó 10 kí wọ́n tó di mùsùlùmí, níjọ́ wọ́n wá bá Ànábì, Ànábì ò pé, á, ńgbà ó ti fẹ́ kó tó di mùsùlùmí òun, kò ṣe nǹkan kan. Kí l'Ànábì wí? Lọ mú mẹ́rin nínú wọn, ó yọ̀ǹda àwọn yòókù. Tó bá pé tí ó ṣe fọwọ́ rẹ́ ni, Ànábì ó woru rẹ̀ ṣe gbá, ńgbé pé kèfèrí ló kú fẹ́ gbogbo wọn tẹ́lẹ̀. À ń bèèrè ẹni wọ́n wá bí sínú Ìsìláàmù, ẹlòmíì ń fẹ́ 30, ẹlòmíì ń fẹ́ 40, wọ́n tún máa pẹ́ ẹlòmíì láàfáà. Kọ́lọ́n kọ́ mọ́ jẹ́ ṣètọ́nì ó lò wá. Káwa náà má dẹra wa lẹ́kẹ̀ fún ṣètọ́nì. Ọ̀nà àti gbára ẹni là kúrò lọ́dọ̀ ṣètọ́nì, huwal kitabu wa sunna. Òun ni kéèyàn máa tẹ̀lé Al-Qur'ani àti sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nípa báyìí, ìdájọ́ tó wà nínú hadith yìí ó ní í ṣe pẹ̀lú ẹni tó bá níyàwó méjì àbí mẹ́ta àbí mẹ́rin. Àwọn obìnrin yìí, àwọn ẹ̀tọ́ wọn ẹ̀ gbọ́dọ̀ fi dùn wọ́n. Nínú àwọn ẹ̀tọ́ táwa ti mọ̀ ni, oúnjẹ ni, aṣọ wíwọ̀ ni, gbogbo ìnáwó tí ọkọ máa gbé nínú ìnáwó ìyàwó rẹ̀. Kò gbọ́dọ̀ torí pé ìyá kan ti dàgbà, ọmọ èké leléyìí, lópin ìgbà tí àti ìyá àgbàlagbà àti ọmọge tí wọ́n bá ń jẹ́ ìyàwó rẹ̀, ìyàwó làwọn méjèèjì ń jẹ́. Kò gbọ́dọ̀ fi àwọn ẹ̀tọ́ yìí dùn wọ́n. Òun là Nábì sallallahu alaihi wasallam fi ní kọ́dẹ̀ tí ń bá sì ń ṣe bẹ́ẹ̀, ya'ti yawmal qiyamati wa shiqquhu ma'ilun. Àkọ́kọ́ ìyà tọ́lọ́run ó fi jẹ́ lálìkìyàmá, kọ́dà kọ́lọ́run ó tó dájọ́ ni pé bóńkálukú bá ń dìde, ẹ̀gbẹ́ tí ó wọ́ báyìí. Ẹni tó bá ní obìnrin ju méjì àjù kan lọ láyé tí ó wá ṣe dọ́gba dọ́gba láàrin wọn. Ànábì ló wí bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Nínú àwọn ẹ̀tọ́ tí kò wá hàn tọ́pọ̀lọpọ̀ mọ̀, òun ni Anas mẹ́nu bà yìí. Òun lẹ̀tọ́ n tá a máa ń pè ní oorun nílẹ̀ Yorùbá, oorun wọ́n máa ń pè pé ó pín oorun fún wọn. Àṣé nínú ṣẹ̀ríà ló wà, kìí ṣe ń tó lè máa decide lọ́wọ́ ara ẹ̀. Ìmá pín oorun fún àwọn obìnrin tó bá ti jù kan lọ lọ́dọ̀ ọkọ kan nínú òfin Ọlọ́run ni. Gbogbo obìnrin ló lẹ́tọ̀ọ́ sí òru kan, ìjọ́ kan, òru kan, ìjọ́ kan. Ìwọ ló wá mọ bó ti pín láàrin ara wọn tí ó fi rọ̀ wọ́n náà lọ́rùn, tí ó rọ̀ àwọn náà lọ́rùn, bóyá méjì ló fún kan, ó sì fẹ́lẹ̀ yìí náà níjọ́ méjì, ó fẹ́lẹ̀ yìí náà níjọ́ méjì. Wọn bá sì gbọ́ yí pé ká má máa dààmú ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, kò gbọ́dọ̀ júra wọn lọ dé. Obìnrin kọ̀ọ̀kan ó lẹ́tọ̀ọ́ òru kan àti àtọ̀sán kan. Èyí tó tiẹ̀ wá ṣe pàtàkì jù, òun ni òru. Lóru ṣẹ̀ríà tó bẹ̀rẹ̀ láti kíni? Láti ìrun magribi. Ibi tó òru aago 12, èbó ló ní òru aago 12 o. Òru ti ṣẹ̀ríà, ìrun magribi lòru ti bẹ̀rẹ̀. Ó sì di kíni? Ó di àsùbá. Ntọ́ fà á bẹ́ẹ̀ ni pé ní Olúwa ní waja'alna al-layla libasa, waja'alna an-nahara ma'asha. Ọ̀sán kò nídìí pínpín, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀sán ntọ́lọ́run ṣe fún ni ká fi wá jẹ, ká fi wá mu lọ. Kọ̀bá wa jẹ́ pọ́kan náà àwọn ìyàwó yìí, ṣọ́ọ̀pù wọ rẹ̀ fẹ̀gbẹ́ tira wọn, ẹ̀yìn wọn kàn ìyàwó mi pé bọ́dọ̀ rẹ̀ lẹ́wà lọ́sàn àà, ọ wà lọ́nà ìwájẹ rẹ̀ ni, kò sí pínpín. Àmọ́ tí magribi bá ti ń dé, ẹ̀tọ́ obìnrin ni pé ọ̀dọ̀ mi ni wọ́n gbọ́dọ̀ wà lónìí. Ọ̀dọ̀ mi ni, ọ̀dọ̀ lámọ̀yìn ni wọ́n gbọ́dọ̀ wà ní ọ̀la. Tó bá di lọ́túnla, bí wọ́n bá pé mẹ́ta, ọ̀dọ̀ lámọ̀yìn ni wọ́n gbọ́dọ̀ wà. Èyí ń bẹ̀rẹ̀ láti magribi tó sì fi di Àsùbá, ẹ̀tọ́ wọn ni. Àwọn àfáà máa wá pàkíyèsí wa pé ọ̀dà ńgbàtà wí báyìí pé al-qismatu fil layli, ẹni ó bá jọ́ lọ́dẹ ńkọ́? Gbogbo ẹ̀ làwọn àfáà máa wò pé èyàn lè jọ́ lọ́dẹ kó jẹ́ mùsùlùmí, yóò lo Ìsìláàmù náà. Ọdẹ ò pé kéèyàn ó di nǹkan míì kó má lo Ìsìláàmù. Náà wọ́n ní àwọn tó bá jẹ́ pé ọlọ́dẹ àbí iṣẹ́ òru ni wọ́n máa ṣe, bọ́yọ́ ọlọ́pàá shift alẹ́ lóní àbí medical doctor, ká má pọ̀ ọlọ́dẹ nìkan. Irú ẹni ó bá ti rí bẹ́ẹ̀, a jẹ́ pé léèlù tiẹ̀ ló di màáṣánù, nàhárù náà di kíni? Lìbáṣá. A jẹ́ pọ́sán ní ọmọ ọmọ ibo lòun wà, kò rújú. Láti àsùbá títí tí wọ́n fi pèrún magribi, ẹnìkan ló gbọ́dọ̀ ní ẹ̀tọ́ òun nínú àwọn ìyàwó rẹ̀. Àmẹ́ ìtọ́ common generally ni pé waja'alna al-layla libasa. Bọ̀tá ẹni tó bá ní kọ́ọ̀sì àti pé ọ̀sán òru níṣẹ́ tòun, kọ̀ láìfí. A jẹ́ pé tí wọ́n máa pín ní ọ̀sán, àmọ́ gbọ́dọ̀ pín, ẹ̀tọ́ àwọn obìnrin ni. Bíyàn bá ṣe, bíyàn bá ń kírun, tí ń gbààwẹ̀, tí ń yọ zaka, ara ń ta wínú, àwọn nǹkan wọ̀nyí ó lè fààyàn lẹ́sẹ̀ ilẹ̀ lálìkìyámà o. Ẹ̀tọ́ àwọn obìnrin ni. Bíyàn bá ti mọ̀ pé òun ní ju ìyàwó kan lọ. Nípa báyìí, eléyìí là ń pè ní alkisma, ìpín oorun fáwọn obìnrin. A padà ka hadithi o, bàtà àwọn tí ó jẹ́ agbá hadithi yìí láwọn àdájọ́ kísímà bá ti wí níbi ti tọ̀láàkù. Òun ni pé a máa rí ọ̀pọ̀lọpọ̀ tí ó máa wá béèrè pé nínú àwọn ìyàwó òun, ọ̀kan ń ṣe haidọ̀ lọ́wọ́, àbọ́ ṣẹ̀ṣẹ̀ bímọ ni, ń ṣe nífàásù, àbọ́ rẹ̀ ọ̀rẹ́ pé kò sáǹfààní bí kí òun ó pín. Àǹfààní bẹ̀m̀bẹ̀ nínú ṣẹ̀ríà. Torí pé ṣẹ̀ríà ò sọ pé dandan ni ẹni tí oorun bá kàn pé kájọṣepọ̀ wà láàrin, èyí ò ṣe dandan. Káwọn obìnrin náà gbọ́ yìí yé, kìí ṣe dandan. Àmá tí àjọṣepọ̀ wà kò sí, ó gbọ́dọ̀ wà níbi tí ó gbọ́dọ̀ wà ní. Òun ni pé kìí ṣe excuse pé ńgbàtí wọ́n ń ṣe haidọ̀ lọ́wọ́ ńkọ́, ńgbàtí ó wá ṣẹ̀ṣẹ̀ bímọ ńkọ́, ńgbàtí ó wá rẹ̀ ńkọ́, àyàfi tó bá yọ̀ǹda fúnra rẹ̀. Èyí náà sì lẹ́rìí. Òun ni ìyá ńlá wa Saudatu bintu Zama'a, nínú àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ti dàgbà. Sauda ó dàgbà púpọ̀ jà wọn Aisha lọ. Òun sì níyàwó kejì tá Ànábì fẹ́ lẹ́yìn ìyá ńlá wa Khadija, kó tó dípa Ànábì fẹ́ Aisha radiyallahu anha. Aisha níyàwó kẹta. Ìyá ńlá wa Sauda ńgbà tágbà dé, fún rẹ̀ lólóhun yọ̀ǹda àwọn ọjọ́ tòun fún Aisha, pé ọmọ èké lòun. Ló fi lẹ́rìí pé bóbìnrin bá wá yọ̀ǹda, tó bá tọrọ àyè lọ́dọ̀ rẹ̀, tó bá lóhun yọ̀ǹda fún ọ, kò láìfí, àmẹ́tọ́ rẹ̀ ni. Tó bá lẹ́ gbọ́dọ̀ lọ, ò gbọ́dọ̀ lọ náà ni. Ọkàn jọ bí ẹ̀rín ni. Ọ̀pọ̀lọpọ̀ ní fi ẹ̀tọ́ yìí dùn àwọn obìnrin. Bí ẹ̀ bá ti mọ̀ pé òun fẹ́ fẹ́yàwó jù kan lọ, ẹ̀tọ́ ni, méjì ni, mẹ́ta ni, mẹ́rin, àmọ́ mọ̀ pé àwọn òfin ń bẹ téèyàn gbọ́dọ̀ tẹ̀lé. Nínú àwọn òfin yìí ni ìpín àsìkò rẹ̀ ní àárín wọn. Irú eléyìí tá wí lẹ́ẹ̀kan, ẹlòmí lè ká ìyàwó tóun kan wà l'Ékòó, ọ̀kan wà nílọrin, ọ̀kan wà, kọ̀ láìfí, ẹ gbọ́ra yín yé láti wí lẹ́ẹ̀kan. Bọ́bá yí pé oṣù kọ̀ọ̀kan ló máa pín ní, oṣù méjì méjì ní, ìwọ lọ mọ̀. Èyí tí ọ bá rí pé ní kò sí bó ti pín, yọ́ tí ó dínkù, ọ wà bẹ̀. Bọ́bá ti lóhun yọ̀ǹda, ọ yọ̀ǹda náà nù. Ẹ̀tọ́ rẹ̀ ni. Èyàn lẹ́ nínú ṣẹ̀ríà, èyàn lè pòun yọ̀ǹda ẹ̀tọ́ òun, àmá ìjẹ́yàn ń pa. Kọ́dọ̀ ọ̀gbọ́dọ̀ fọgbọ́n threaten rẹ̀ pé bọ́ bá sì gbà, kò bá mú bẹ́ẹ̀. Àmọ́ kọ́dọ̀ o lè rọ̀ gábà rẹ̀, ọgbọ̀n ní nǹkan, ọ̀sẹ̀ tí ó dùn mọ́, pé nítorí pé wọ́n náà yọ̀ǹda ẹ̀tọ́ rẹ̀ báyìí, èyí wọn ò láìfí. Àmọ́ nípìlẹ̀ ẹ̀tọ́ obìnrin ni o, téèyàn sì gbọ́dọ̀ fi dùn wọ́n. Nínú àwọn ẹ̀tọ́ yìí, òun wá níyà ní ọ̀gá wa Anas wá wí.
Nínú ẹ̀tọ́ nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni pé èèyàn ti níyàwó kan tẹ́lẹ̀, sẹ́mi pé kò sí pà ń pín, òun nìkan náà ni. Níjọ́ téèyàn bá wá ní tó fẹ́yàwó kejì, ṣẹ̀ríà Ìsìláàmù wo àárín ní pé a ìyàwó tuntun tó ẹsẹ̀ wọlé yìí, ká wá pé ńjọ́ àkọ́kọ́ òun náà láti wá pé ìjọ́ kan náà lọ́kọ rẹ̀ ó lò lọ́dọ̀ rẹ̀, bá sì di lọ́la ó tún ti kúrò lọ́dọ̀ rẹ̀, ó ti lọ ọ̀dọ̀ ẹlòmíà. Àyè ń bẹ pé aqama indaha sab'a, kó lo ọ̀sẹ̀ kan lọ́dọ̀ rẹ̀. In kanat bikra, tó bá pé ọmọge ni tí ó ti lọ ilé ọkọ kan rí, nínú súnà Nábì. Bí a bá ẹsẹ̀ fẹ́ múndíá lé adélébọ̀, kó tó bẹ̀rẹ̀ pé a máa pín pé bí báyìí la wà ńjọ́ báyìí, báyìí la wà ńjọ́ báyìí, yóò kọ́kọ́ lo kíni? Ọjọ́ 7 tá ń pè ní ọ̀sẹ̀ kan, tí ó sì nídìí pé ẹ padà san òun. Bẹ́ẹ̀ náà ni tó bá ṣe pé àwọn méjì ni wọ́n tẹ́lẹ̀, téèyàn ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ ẹlẹ́ẹ̀kẹta, níbi tó bá bá pínpín dé láàárín àwọn méjì ti lé, níjọ́ tẹ́lẹ̀ yìí bá fi wọlé, ọ̀dọ̀ rẹ̀ ni ó wà fún ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7 yìí, wọ́n wá di bákan náà. Bọ́jẹ́ mẹ́ta ni wọ́n tẹ́lẹ̀, téèyàn wá fẹ́ kẹrin, bákan náà. Àmọ́ tó bá jẹ́ thayyibu, tó bá jẹ́ adélébọ̀, tó ti wà nílé ọkọ kan rí, thalatha, ìjọ́ 3 ni. Èèyàn ó wà lọ́dọ̀ tiẹ̀ fún ọjọ́ 3 kó tó wá padà di pé yọ́ máa wá pín àsìkò yìí fún ẹnìkọ̀ọ̀kan wọn. Gbogbo eléyìí ní ìlànà tí ṣẹ̀ríà gbé kalẹ̀. Wa idha tazawwaja thayyibu aqama indaha thalathan thumma qasam. Lẹ́yìn náà ni ó máa wá sí kíni? Ni ó máa wá pín àsìkò rẹ̀. Nínú fíkíwù hadithi yìí, ó wà nínú riwaya míì, but al-Imam al-Maqdisi, riwaya tí ó bá ti jẹ́ muttafaqun alayha kò ní mú síbí. Àmọ́ riwaya tún sahiha, òun ni pé ńgbàtà Nabi fẹ́ ìyá ńlá wa Ummu Salama radiyallahu ta'ala anha, Ummu Salama adélébọ̀ ni, ó sì bá òun la wí ni, ó bá àwọn obìnrin lé. Ìyá ńlá wa Khadija ti kú, àmọ́ Sauda ń bẹ, Aisha ń bẹ, Hafsa ń bẹ, gbogbo àwọn ìyàwó Annabi tó ṣáájú Ummu Salama nìyẹn, radiyallahu ta'ala anhunna ajma'in. Nígbàtá Annabi fẹ́, kílẹ̀ tọ́ tí Ummu Salama ní? Ìjọ́ mélòó? Ìjọ́ 3. Ẹ̀tọ́ ọjọ́ mélòó? Ìjọ́ 3. Ibẹ̀ nìdájọ́ kan ti wá wáyé, Annabi wá sọ fún pé, in shi'ti sabba'tu laki wa sabba'tu li nisa'i. In shi'ti sabba'tu laki wa sabba'tu li nisa'i. Ló wá dòfin. Béèyàn bá wá bóbìnrin tó jádélébọ̀ tó ìpéjọ́ 3 lẹ̀tọ́ tiẹ̀ kó tó di pọ́kọ máa pín. Tó wá ní ìjọ òun fẹ́ kẹ́ wà lọ́dọ̀ òun fọ́sẹ̀ kan. Ànábì ní ó láìfí, àmọ́ pẹ̀lú condition. Condition ni pé bọ́ bá ti gbàjọ́ 7, àwọn tó bá ń lé náà wà gba ọjọ́ méje méje. Ìyẹn ni pé kí ọkọ tún tó padà sọ́dọ̀ tí bọ́ bá ipá àwọn mẹ́ta ni wọ́n, ó dẹ̀yìn ọ̀sẹ̀ 2. Àhá. Bọ́ bá ipá àwọn mẹ́rin ni wọ́n, ó dẹ̀yìn ọ̀sẹ̀ 3. Bọ́ bá sì tẹ́ lọ́rùn pé ìjọ́ 3, sẹ́mi pé ìjọ́ 3 ò nídìí sísan o. Ìjọ́ 3 kò nídìí kíni, ẹ̀tọ́ ti ẹnu. Àmọ́ tó bá ti fi lè níjọ́ 7 lòun ó gbà, sabba'tu laki wa sabba'tu li nisa'i. A jẹ́ pé ò ní ẹ̀tọ́ kan tó yàtọ̀ fáwọn náà mọ́nu. Ní ibẹ̀ láti mú ìta wí lákọ̀ọ́kọ́ ni pé bí condition ẹlòmíì bá gba pé ní ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní ó máa pín fún wọn, kò láìfí. Bọ́ bá ìpósù kọ̀ọ̀kan ní, kò láìfí. So, gbogbo eléyìí ni ìlànà tí Islam là kalẹ̀ tó sì yẹ kí ká dákun ká mójútó. Ẹ má jẹ́ á wò pé a ṣerú eléyìí wá, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣòfin rẹ̀ o. Bóbìnrin bá sì dákẹ́ tí a yàn jẹ lórí eléyìí, kó máa pẹ́ lálìkìyámà ni ó ti gba ẹ̀tọ́ rẹ̀. Ẹ dákun, a sì ti sọ ara tí máa fáwọn èèyàn concern nù, kò yé ṣe dandan ni pé kájọṣepọ̀ lọ́kọláya wà láàárín èèyàn. Èyí hun nínú àwọn tí agbára ọ̀ká kó ṣe déédéé ni. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọ̀fẹ́, pé bó ti fẹ́ràn lámọ́yín ló gbọ́dọ̀ fẹ́ràn làkásẹ̀gbẹ̀. Àà, la yukallifullahu nafsan, ìfẹ́ tọkàn là ń wí o.
Àmọ́ fẹ́ táwa lè fojú rí, ó gbọ́dọ̀ ṣe déédé. Kí ni ìfẹ́ táwa lè fojú rí ni pé kò gbọ́dọ̀ ra gíní fẹ́lẹ̀ yìí, kó wá ra sáfúlẹ̀tì fẹ́lẹ̀ yìí. Kó wá pé wọ́n ti ní ò lè ṣe déédé, irú yìí ńkọ́. Ntọ́ bá rà fún eléyìí ló gbọ́dọ̀ rà fún eléyìí náà. Bọ́ bá ra mọ́tò fẹ́lẹ̀ yìí, ó gbọ́dọ̀ rà fún èkejì náà. Àmọ́ bó tilẹ̀ wù kó jẹ́, yóò ní mẹ́ìlú ọkàn. Ọkàn rẹ̀ ó wà lọ́dọ̀ ọ̀kan ju, ó lè jẹ́ pé wà tọ́kàn ń wù, ó lè jẹ́ pé wà tọ́kàn ní, èyí ń Ọlọ́run ọ̀jẹ́ wá ń pa ń tà lágbára. Àmọ́ èyí tí ó hàn tí gbogbo èèyàn máa rí, táwọn obìnrin náà máa rí, túláàsì ni kò ṣe déédé láàárín wọn. Nípa báyìí, ẹlòmíì tiẹ̀ wá bá tiẹ̀ débi tó burú, débi pé àìṣe déédé ò mọ́ lórí àwọn ìyàwó mọ́, ó tún transfer rẹ̀ lórí àwọn ọmọ. Ọmọ kan ní ó lọ private school, wọn bá máa kàwé LSMB lábẹ́ igi, ibẹ̀ lọmọ tẹnìkan lọ, bí ọba sì kàkọ̀ kanú. Gbogbo ẹni máa ń dánrú ẹ̀ wò ń sẹ́lọ́run o. Ẹlòmíì ó burú débẹ̀ pé ó ti àìṣe déédé òun, ó ti kó, kọ́dọ̀ ti kó ní level tàwọn ìyàwó, ẹ máa rí láàárín àwọn ọmọ tó ipò òun náà ló bí gbogbo wọn, kò pé òun kóun bí ẹnìkan nú wọn o. Gbogbo àwọn eléyìí kò dá o. Àti ka hadithu Nu'man ibn Bashir rí fúnra wa ń bí yìí. Níjọ́ tí bàbá Nu'manu lóhun bùn Nu'manu kankan torí ìyá tiẹ̀. Ànábì ní la tushhidni alal jawr, má pè mí sẹlẹ́rìí àbòsí. Ṣé gbogbo àwọn ọmọ rẹ ló fún ní? Oníkẹ̀ ṣe gbogbo wọn. Ànábì ní ẹ kóra yín kó yín àyè. Èmi jẹ́rìí sí àbòsí. Nípa báyìí, ẹ já mójútó eléyìí náà, ìṣedéédé láàárín àwọn ìyàwó. Bákan náà ní ìṣedéédé láàárín àwọn ọmọ. Bá ti wí lẹ́ẹ̀kan, èèyàn lè fẹ́ràn ọmọ kan jù kan lọ o, àmọ́ ó gbọ́dọ̀ fi hàn. Ó gbọ́dọ̀ fi hàn in the sense that ntọ́ bá fún eléyìí kò gbọ́dọ̀ yàtọ̀ fún ntọ́ fún eléyìí. Àmọ́ naturally, ọmọ mi ò burú, ọmọ mi ò níwà tó bá téèyàn mu, tí ó pé ní yóò fi fẹ́ràn ọ̀kan jù kan lọ. La yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run ò jẹ́ wá ń pa pé dandan ni kí ìfẹ́ ọkàn kó ṣe déédé. Bẹ́ẹ̀ náà ni ta sọ débẹ̀ ni pé àjọṣepọ̀ lọ́kọ-láya kìí ṣe dandan ni kó ṣe déédé. Àmọ́ ó gbọ́dọ̀ wà níbi tó gbọ́dọ̀ wà gẹ́gẹ́ bọ́ bá ti pín. Ìmọ̀ lóru ni, lálẹ́ ni, fẹ́ni tó pọ̀sán ní ń ṣiṣẹ́, àbí lọ́sàn ni, fẹ́ni tó jẹ́ pé alẹ́ ni. Nínú fíkíhù hadithi yìí, obìnrin tó bá travel ńkọ́, tó rìnrìn àjò, kìí ṣe pọ́kọ ló lóun ò ní wá, àmọ́ òun ló ní òun ò ní sí nlé, pé àwọn ń lọ òde ìyàwó àbí, àhá, àmọ́ òun láìsùn. Èyí tá a bá wí, báàbù mi tún nù. Mo rò pé tí ń tán náà nísìnyí náà, àwọn ìyá wa ò tí lọ àìsùn tó bẹ́ẹ̀ mọ́. Insha Allah. Torí pé kọ́dà níjọmọlúàbí gan, ó kù púpọ̀ káàtó. Ní faranda ẹnìkan, àwọn èèyàn kan wá, tí è pé wọ́n lé wọn lé wọn. Wọ́n wá sùn kalẹ̀ ní títì. Ẹ dákun, kí ni béèyàn bá fẹ́ jí lọ bí ìyàwó láago 4 òru ó lè jí, àbí? Bí a fẹ́ tètè débẹ̀ ni. Àwọn tó sùn bẹ̀ ò ní tí jí gan tó ti débẹ̀. Bó ṣe yẹ kóbìnrin Mùsùlùmí ó rí nù o. Gbà ń lọ wá fi ilé ẹni lẹ̀, a máa wá lọ. Torí kò sí kílò tó mọ́, wọn nídìí àti tọ̀. Ẹlòmíì ó nídìí àti ntọ́ yẹ kó bà sírí ara rẹ̀. Yọ wá di pé lójú títì ń bí gbogbo eléyìí, ẹ dákun, kọ́dà ní làákàyè gan, ó kù díẹ̀ káàtó. Ọlọ́run yóò, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n àbúrò wa lóbìnrin, Ọlọ́run pọ́n yín lé púpọ̀. Òun ni gbogbo eléyìí tá ń kà yìí, ẹ̀tọ́ yín, àwọn ẹ̀tọ́ yín, àwọn ẹ̀tọ́ yín ni. Àmọ́ ẹ̀yin náà ẹ má wàá sọra yín di pé àjẹ́ nǹkan kan. So, Ọlọ́run ó ṣamọ̀nà wa. Nípa báyìí, ìdájọ́ ṣẹ̀ríà lórí bóbìnrin bá travel pẹ̀lú ẹ̀tọ́ rẹ̀ tó ní, ọ̀nà méjì ni. Tó bá travel bí idhni zawjiha, tọkọ rẹ̀ yọ̀ǹda fún, àbọ́ travel láì yọ̀ǹda fún ọkọ rẹ̀, léyìí tó kún ayé lónìí. Ọmọ náà lẹ́lòmí ọmọ rán kalẹ̀ pé bàbá yín bá dé, ẹ sọ fún un pé ìyàwó tó ń wí fún ní jò ní òní ni. Bọ́ bá dé ẹ wí fún un. Tọ̀. Àbí ọkọ yọ̀ǹda ọjọ́ kan fún un, Ibẹ̀ náà ní tí wọ́n ń fóònù pé àwọn olè dé mọ́ lónìí ọdọ́sẹ̀ tí ń bọ̀. Gbogbo eléyìí kò lẹ́tọ̀ọ́ pín kankan mọ́. Kò sì gbọ́dọ̀ béèrè tó bá dé. Gbogbo obìnrin tó bá lọ fún rẹ̀ láìsí kíni, láìsí yọ̀ǹda ọkọ. Kọ́dà pínpín nìkan kí ó sọnù fún àwọn àfáà ní náfàkọ rẹ̀ náà sọnù. Tọ́ba ipò ní tọ́kọ máa rà fún ẹnì kọ̀ọ̀kan wọn lọ́sọ̀ọ̀sẹ̀ ní èlùbọ́ ni ní nǹkan kan ni, bí ó bá fún tiẹ̀ láàrin ìgbà wọn, kò gbọ́dọ̀ béèrè, kò sí kóòtù tí ó gbé ọkọ lọ. Tọ́ba ti lè lọ láìsí ìyọ̀ǹda. Àmọ́ tí ó bá pé ní ọkọ náà rí reason pé ó yẹ kó lọ ibi tó lọ yìí ní ọ̀nà halali, àrínú púpọ̀ nínú àwọn àfáà tí wọ́n ní tọ́ bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀tọ́ rẹ̀ ń pa pínpín ọ̀sán àbí o tá ń pè ní ọpín oorun, kò gbọ́dọ̀ wá gbé, torí pé yọ̀ǹda ọkọ ni ló fi lọ. Bọ́bá wá dé kọ́kọ́ arrange bí ó bá ṣe san àwọn ọjọ́ tiẹ̀ fún. Wallahu ta'ala a'lam. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Number 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Èyí tí ọwọ́ bá bà ní number 6.
Náà. Bó lẹ́sẹ̀ ń tó bá, ókè sẹ́ mú náà. Kó ńlọrin ma wọ́n ń pe ìjókòó wọn náà ní Markazu Silmi àbí nǹkan gbà wọn. Ara tí wọ́n fẹ́ máa ṣe náà ni pé káwa Mùsùlùmí náà create irú opportunity bẹ́ẹ̀. Torí pé bí ó bá sí, àwọn èèyàn wọ́n lọ bí tọ̀hún, wọ́n ó sì so wọ́n pọ̀, wọ́n ó so eré elérí pọ̀ mọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀. Ẹ dákun, tá àfáà wí, ẹni tọ́lọ̀ ń bá ní kí ọlá kìtìyàn rú bẹ́ẹ̀, inú tí èèyàn lè fi gba ládàá ni. Pa pé ní kìí ṣe gbogbo obìnrin náà ni ń tètè máa rọ́kọ tó sì ti tó ọkọ ní. Kìí ṣe gbogbo ọkùnrin náà ní tètè máa rí ìyàwó, ó sì ti tó ìyàwó ní. Ẹ̀yin lè wá ràn wọ́n lọ́wọ́. Ọkàn pé tí ẹ̀ẹ̀kan wá, àwọn tí ń bá ń ṣe nǹkan báyìí, wọ́n gbọ́dọ̀ jẹ́ ni Ọlọ́run. Wọ́n gbọ́dọ̀ jẹ́ kíni? Ẹni Ọlọ́run. Ládàá lẹ fẹ́ gbà, kó má dẹ̀sẹ̀ mọ́ yín lọ́wọ́. Irú ọ̀nà tí èèyàn lè fi sẹ́ńbì yíhun ni pé kéèyàn parọ́ fún kan nú àwọn méjèèjì. Irú ń tá mọ̀ ń pa eléyìí, ká má jẹ́ kó hàn sí eléyìí pé ńgbà bá délé tán wọ́n máa lọ yanjú ara wọn. Ẹ̀ṣẹ̀ ni o. A gbọ́dọ̀ wádìí. Kọ́dà ó bá yẹ pé ó ní àrùn kan, a gbọ́dọ̀ jẹ́ ó mọ̀. Bọ́kọ ni, bí obìnrin ni, tọ́ bá wá lọ tẹ́ òun lọ́rùn, ẹ̀yin ò gbọ́dọ̀, ládàá lẹ̀yin fẹ́ gbà. Ẹ má jẹ́ ó dẹ́ṣẹ̀. Ara ọ̀nà tí mo rántí nísìnyí tẹ́lómi ò fi máa ṣẹ lọ́hùn gbá irú ọ̀nà òun ni kó máa fẹ́ favour ẹnìkan tí ó wá padà jẹ́ ewu fún ẹnìkejì. Títí ẹni pé èmi ó jí sí Ọlọ́run láàrin yín tẹ̀ fi ní kó sọ́wọ́ lọ́wọ́, irú eléyìí ọ̀dà. Ọ̀nà téèyàn tún lè fi lè ṣẹ lọ́hùn bẹ́ẹ̀ ká jìnnà sí ẹ lẹ́tọ̀ọ́ àti sọra yín di wàlíyù o. Ẹ lẹ́tọ̀ọ́ àti wá dóńdó pé àwa la máa fi wọ́n fúnra wọn. Ara ìgbésẹ̀ tẹ́ gbé náà ni pé tọ̀, ẹ bá wa gbàyè lọ́dọ̀ pàtàkì jùlọ ọmọbìnrin, bá wa sọ ńlé fáwọn Aláàjì pé a fẹ́ wá yọjú sí wọn. Àwa la wá ṣàlàyé pé ẹni báyìí ni ó fẹ́ fẹ́ sista kínní.
Ẹ̀yin lẹ́sìn làṣẹ àti fífún àbí kẹ́ má fífún. Àmọ́ táwà rí ni, táwà rí ni, irú èèyàn báyìí ni, irú èèyàn báyìí ni. Kò ẹ gbọ́dọ̀ sọ́ra yín di áúlìyáwó tó ipẹ́ iná lẹ́ẹ̀ma wá fobìnrin lọ́kọ àbí lẹ́ẹ̀ma fi ẹ̀ma fọkùnrin yàwó lọ́dọ̀ ara yín. Gbogbo àwọn nǹkan báyìí tá a bá ti lè mójútó, kọ́dà náà ọ̀nà tí yẹn lè fi gba láàdá ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ń ṣẹlẹ̀ láwùjọ yìí. A ti rí kéèsì ọmọ ilé kéwú, ọmọ tí ń lọ ilé kéwú tí ń lo hijabu, tọmọ kan sì parọ́ fún pé Musa àbí kìíní kan lòun, àṣẹ Jọ́ọ̀nù ni. Ó ti wá fún lóyún tán tí ó ti di wà kàn yí pé kò síbi tí ó lọ mọ́, ni ó ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ pé Jọ́ọ̀nù lòun o. Ní tó ṣẹlẹ̀ ní kìí sọ̀rọ̀ àlọ́ ni mo fi ní ládàpọ̀ ń bẹ́, àmọ́ àwọn tí ó bá ṣe wọ́n bẹ̀rù Ọlọ́run o. Wallahu ta'ala a'lam.
Professor ní kan àwọn announce sponsorship fún Àdínù Nasiha.
Ẹ̀já sí tán.
A retí ìbéèrè ọ̀dọ̀ àwọn obìnrin. Number 7.
Wa alaikum salam.
Ìbéèrè tèmi ni pé ẹni tó já sí pé kò gbé family house, tó máa ń lọ síbẹ̀ lọ jẹun. Àwọn tó wá ń jẹun lọ́dọ̀ rẹ̀ bóyá bí àwọn ìyàwó brother ẹ̀ ṣá. So wọ́n máa ń wá wọ aṣọ ìwọ̀kuwọ̀ bí àwọn singlet ní tó já sí bí àwọn sàmáyà tó dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ títí tí wọn ò gbọ́ tó ní ẹ sí nǹkan tí dákun ẹ gba ẹni yìí nímọ̀ràn àbí méjì.
Ìmọ̀ràn tí a fúnrú ẹni bẹ́ẹ̀ ni pé kó gbéra rẹ̀ jìnnà síbi ẹ̀ṣẹ̀. Èmi ọmọ tó fa tí ó lè fa kéèyàn máa lọ jẹun ní family house ẹ̀gbọ́n yàn àbí nǹkan tẹ́lẹ̀ náà lẹ́ni tóun náà bá ti tó ń jẹ fún rẹ̀. Ní kúkúrú, irú ẹni báyìí ọ̀nà ẹ̀ṣẹ̀ níbi tí ń lọ òun gbà tóun náà ti fojú ara rẹ̀ rí, kéèyàn ó sì jìnnà sẹ́sẹ̀ bọ́ bá ti lágbára ma. Ọlọ́run sọ̀nà oúnjẹ ìrọ̀rùn fún gbogbo wa tí ò ní mú wa máa ṣẹ lọ́hùn náà.
Number 5.
Náà.
Ìbéèrè tí mo fẹ́ kí wọ́n sọ ṣe ni pé wọ́n ní nígbà tó ṣe pé ẹni tí obìnrin míì wà tó ṣe pé kò ń tètè rí ọmọ bí, àwọn dókítà wa sọ pé àsìkò báyìí kọ́kọ́ ẹ máa súnmọ́.
Náà.
Wọ́n ní rẹ̀ ni ẹ báwo ni ọkọ ṣe máa kúrò ilé pẹ̀lú ìyàwó?
Náà.
Ẹni obìnrin tó rán ni ẹlẹ́kejì tó wá béèrè ni pé ìbéèrè ẹlẹ́kejì tó béèrè ni pé ó ní wọ́n sọ pé Ọlọ́run lára dídí Ọlọ́run ni pé ẹni tó bá ṣe dáadáa Ọlọ́run ó kẹ́ ẹ.
Naam. Naam.
Tí wọ́n bá sì hùwà kan náà bákan tó jẹ́ ìwà ẹ̀ṣẹ̀, Ọlọ́run ó fìyà ẹ̀ jẹ.
Exactly.
Pé obìnrin tó yẹ kó òun ṣe pálapàla sí ọkọ, so pẹ̀lú obìnrin tó ń ṣe dáadáa, ṣé ẹ̀tọ́ kan náà ni wọ́n jọ ní lọ́dọ̀ ọkùnrin?
Alhamdulillah wa sallallahu ala Muhammad wa ala alihi wa sahbihi. Ẹjọ́ àwọn tó wà ń ta ariwo wọn ń wọlé o. Ẹlákan ẹwí fún wọn. Ìbéèrè alákọ̀ọ́kọ́, àwọn ìbéèrè tí ó ṣe pàtàkì ni, ẹni tó bá kàn lọ́mọ̀ ni. Lódodo obìnrin míì wà nílé ọkọ ọdún kan, ọdún méjì, mẹ́ta, jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ò tí yọ̀ǹda pé kí ó bímọ. Ṣẹ̀ríà ò sì ṣe léèwọ̀ kéèyàn wá ọ̀nà ìwòsàn tó jẹ́ halali fún àrùn tí ń bá ń ṣe èèyàn, kódò òfin mọ́ béèyàn bá bímọ, kó lọ wádìí ní ọ̀dọ̀ àwọn tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ láwọn dókítà pé kí ni ń fà, torí ó lè jẹ́ pé nǹkan kínkínní ní ń fà ń gbà míì, tó bá sì ti parú nǹkan ní tì, tọ́lọ́run ó sì gbàdúrà rẹ̀. Ara tí máa fà náà ni pé lódodo, òun ni pé nínú ètò tọlọ́hun, òun ni pọ́ láwọn ìgbà kan tí ó ṣe pé ní ntí ó papọ̀ ní nǹkan obìnrin àti tọkùnrin tí dọmọ, ọ láwọn ìgbà kan tó ṣe pé ní ìmọ̀ yọ wà prepared, wọ́n ready ju àwọn ìgbà kan lọ lára obìnrin láàárín oṣù kọ̀ọ̀kan. Òun ni àfáà ń sọ. Àwọn dókítà wa agbárò ẹni bẹ́ẹ̀ yànjú pé tó bá ti dirú ìgbà báyìí, kọ́dà lápèjúwe wọ́n máa kọ́ wọn pé ńgbà tí temperature rẹ̀ bá tó bá high, kó máa fi nǹkan wọ́n, because ńgbà wọn ni egg rẹ̀ ní ó ráyè àti Kìí ṣe pé wọ́n ń ṣe nǹkan kan tó yàtọ̀ fófin tọ́lọ́run, àwọn kan wá dìde bíi pé ní kìí ṣe jojúmọ́ náà ni ó ṣeéṣe kí àjọṣepọ̀ ó di oyún. Àmọ́ àwọn àsìkò báyìí, àfáà wa ń béèrè pé irú obìnrin yìí tó wá jẹ́ pé gbà tọkọ ń pín fóun kọ̀ bọ́ sí irú gbà báyìí ńkọ́. Èsì rẹ̀ àti wá àti fọ́ lẹ́ẹ̀kan. Ẹ̀tọ́ tó ń kálukú ẹ̀ gbọ́dọ̀ fi dùn. Bọ́bá wá rí báyìí, ọkọ ni ó wá lò làákàì, yọ́ wá àpílì sí bọ́yá ìyàwó kan ní èkejì ní, bọ́yá méjì ni wọ́n ní, bọ́yá mẹ́ta ni wọ́n ní, táwọn sì ti bímọ. Pé ìyá lámàáyín báyìí báyìí ni wọ́n wí ní hospital. Tó bá jẹ́lẹ̀ pé kò ní máa jẹ́ gbogbo ìgbà náà ni ó jẹ́ pé jọ ẹ̀tọ́ tiẹ̀ ni yọ́ yẹ kó wà lọ́dọ̀ ẹlòmí, bọ́yá bí ẹ̀kan àbẹ́ méjì. Pé tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, dákun ó máa yọ̀ǹda fún ọmọ ìyá rẹ̀, pé lọ́mọ ìyá rẹ̀. Bí ṣẹ̀ríà ti máa pè wọ́n nù ukhtu. Gbogbo bí tá ànábì ti júwe, yìí táwa ń pè lórogún, ànábì é pè lórogún o. Ukhtuhu, ọmọ ìyá rẹ̀. Bọ́yá báwa ṣe ń wí yóò bá òun ní jẹ́ ọmọ gbóná. Àhá, pé a yọ̀ǹda fún sísítà rẹ̀, ọmọ ìyá rẹ̀, kọ́lọ́hun ò fi gbàdúrà tiẹ̀ náà. Mo rò pé bá bá kó obìnrin 10 kalẹ̀ tó rí wọn pé mẹ́sàn-án nínú wọn ni ó ní àá kí wá ló le tó bá òun bẹ́ẹ̀. Ọ̀kan irú àwọn ọ̀kan òun náà àyè wọn ti wá wà nílẹ̀ nínú ṣẹ̀ríà. Irú ọ̀kan òun kọ̀ wá burú kọ́kọ́ wá sọ pé tọ̀ tó bá wá jẹ́ bẹ́ẹ̀ bákan ni, ṣé kí n yọ̀ǹda rẹ̀, kí n yọ̀ǹda wọ́ tó bá ipò ní gba irú nǹkan báyìí. Bóyá ń gba àwọn làákàyè tiẹ̀ náà tó wá, àbí kọ́ tiẹ̀ mọ́ tí ì débẹ̀, èèyàn lè wá fi sun àwọn òbí rẹ̀ pé báyìí báyìí ni mo wí fún òun náà sì mọ irú nǹkan báyìí bí tí mo rí lára. Ebi wọn náà bímọ. Àmọ́ mo ti wí ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa, ẹ̀gbọ́n àbúrò wa, mo mọ̀ pé bí wọ́n bá kó 10 kalẹ̀ nù yín, mẹ́sàn-án ni ó ti gbọ́rù nǹkan báyìí. Ọlọ́nkọ́ mọ́sá, gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ ọmọ, ọlọ́nkọ́ mọ́sá bùn wọn tí àlùbáríkà bí. Gbogbo ẹni tó ti bí náà, ọlọ́nkọ́ bá tọ́jú wọn. Wallahu ta'ala a'lam. Kí ni ìbéèrè? Àhá ti sọ yẹn náà pé obìnrin kan níwà, ọ̀kan ò níwà. Obìnrin kan mọ́nádá, ọ̀kan ò mọ́dá. Obìnrin kan ń ṣe dáadáa sí ìyá yàn, ọ̀kan ò ṣe dáadáa sí, àbí gbogbo àwọn excuses nu. Kò gbọ́dọ̀ débi ẹ̀tọ́ rẹ̀ tó hàn tá wí. Bọ́ bá mọ̀ kó sú ọ, ò lè bí ààrẹ mọ́, yọ̀ǹda rẹ̀, kó má jẹ́ ìyàwó rẹ̀ mọ́. Bọ̀ lópin ìgbà tó bá sì wà níyàwó rẹ̀, ẹ̀tọ́ tó hàn, à ń pín oorun, oúnjẹ, aṣọ láwọn tó hàn ni, kò gbọ́dọ̀ sí yàtọ̀ láàárín wọn. Bó ti jẹ́ nìyẹn. Àyàfi irú èyí tá a wí pé ọlọ́ọ̀dẹ ọlọ́bìkan láì gbà yọ̀ǹda, ó ti fi rẹ̀ ju ẹ̀tọ́ ara ẹ̀ nùnú. Sórí náà gbogbo obìnrin kan níwà, ọ̀kan ò níwà, kò gbọ́dọ̀ débi ẹ̀tọ́ wọn tó hàn. Àmẹ́tọ́ pé ìfẹ́ tinú, ìmú ẹ̀tọ́ ìbáṣepọ̀ láàárín lọ́kọ-láya, gbogbo yíhun ó lè wà affected tí ṣẹ̀ríà náà ó sì kọ́ ẹ́, mo pé bó ti rí nù náà. Àwọn obìnrin ṣé wọn ò ní béèrè? Ẹ béèrè lọ́wọ́ wọn. Náà. Alaikum salam. Yóò sì fún àwọn tó kù náà. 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 Ó ti lọ. Náà.
Number 3.
Náà, bẹ́ẹ̀ sí gírí ọjọ́ ti lọ. Náà.
Ẹ sọ̀rọ̀.
Ń gbọ́. Náà. Ẹ gbé sẹ́nu. Náà. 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 Náà.
Ẹ̀ kí wá ní ìbéèrè yín? Ẹ̀yìn bọ̀ sẹ́yìn render service lóòtọ́. Islam ò pé kéyàn ó ṣe service fún yàn lọ́fẹ̀ẹ́. Islam ò pé kéyàn ó ṣiṣẹ́ fún yàn ní ọ̀fẹ́. Àfá onírin àwọn tí ma ṣètò òrìnà ni àfá. Àmẹ́ni tí ń ṣètò òrìnà náà àtẹni tí ó ṣètò òrìnà, gbogbo ẹni ó bá ṣiṣẹ́ fún yàn, Islam gbọ́ láyè kó pé iye báyìí ni èyí gbà. Kò sí bí Ọlọ́run ti ní dandan gbọ́dọ̀ sí yàn lọ́fẹ̀ẹ́. Ẹnu kò gbọ́dọ̀ sí yàn jẹ ń bẹ́, kò gbọ́dọ̀ sí kíní, kò gbọ́dọ̀ sí ìyàn jẹ ń bẹ́. Àwọn ọ̀nà tí ò ní jẹ́ kí ìyàn jẹ ọ wà ń bẹ́, irú ẹlẹ́yìn náà ti sọ ohun. Experience tèmi ni pé ìmọ̀ ti Nàìjíríà yàn yín o. Bọ́bá pé ìlú mi ni gbogbo iye owó kọ̀ọ̀kan, iye owó tíkẹ́ẹ̀tì, iye owó airport, iye owó service charge yíò náà, wọ́n kọ gbogbo ẹ̀ síbẹ̀. Òun náà ó sì rí pé iye báyìí ni wọ́n ta tíkẹ́ẹ̀tì, iye báyìí làwọn gbà lówó owó páwọn render service. Bọ́ bá ti rí tọ́ tẹ́ lọ́rùn, gbogbo iye tẹ́ bá lè pé tọ́ bá ti tẹ́ lọ́rùn tẹ́ tú láàsì rẹ̀, kò sí nǹkan kan. Wallahu ta'ala a'lam. Wọ́n pé ọjọ́ ti lọ. Hadha wallahu a'lam, wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.